Ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ ní ìlú Nàìjíríà, Bàbá Adébáyọ̀ tún ti bọ́ta lẹ́ǹkan sí o láti wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí gbogbo àwọn tó ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Wọ́n ní bàbá Ọbásanjọ́ pẹ̀lú ẹni tó ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú o, eléyìí tún gbẹnu tán báyìí o. Wọ́n ròyìn bí wọ́n ṣe ń pa àwọn ògo mọ́ àwọn ọmọ ológo. Dẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ bíi Matawalle pé ọwọ́ ti bá o. Wọ́n ní àwọn wàá mọ̀ bóyá allegedly lẹ́yìn pé Matawalle lọ́wọ́lọ́wọ́ báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, ọwọ́ ti bá governor Zamfara tẹ́lẹ̀. Ah, wọ́n lé lè tún gbẹnu tán o. Wọ́n ní bàbá ń bá rí ẹ̀bí táwọn wá lọ ní pé election ní sí ní 2027. Ẹ̀yìn tèmi ṣe ti rí gbọ́, wọ́n ní election ní sí ní 2027. Wọ́n ní ohun táwọn ń bẹ Tinubu fún ní wákàtí àti ọ̀wọ́ di pé ẹ jọ̀ọ́ Tinubu, pé ìlú Nàìjíríà àṣemọ́, ìyà yìí ti tó ẹ̀, ká máa die in silence ti tó. Àwọn section kan wọ́n lè gbé ìbọn, àwọn kan wọn lè gbé ìbọn ní ìlú kankan náà. Àwọn kan wọlé lọ pa èèyàn láì lè sẹ́ni tó máa mú wọn. Wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ yìí ti tó. Tinubu, wọ́n nìkan tó máa dùn mọ́ wọn nínú pé kẹgbẹ́ àdàlẹ̀ kẹpẹ́ ìlú sí méjì. Ẹ jọ̀ọ́, jẹ́ ká lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Bàbá Adébáyọ̀. This is crossblogX TV. Don't forget to
Not going to Ikeja because of money, Not money,
Èmi ò wówó lọ́bẹ̀ o. Èmi wá connection lọ.
Not connection.
Ṣé ọ̀rọ̀ ẹnu mi gan tí mo tiẹ̀ sọ sáwọn olóṣèlú yẹn, ṣé wọ́n tiẹ̀ lè wá connect ara wọn mọ́ mi ṣá?
With the way I talk to the politicians, can they connect themselves to me?
Possible. Ìkan sì pè mí lá tí ẹ bá tún pè mí gbà tó dárúkọ ẹ̀ tán. Tani ẹ? Ó lé mi kíní kan, honorable house of kíní kan. Ah ah, ẹ ti ṣe mistake. Tí ẹ bá tún pè mí, tẹ́ ẹ bá pa fóònù yín, èpè ló kù. Màá rọ sáyé, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Èmi ò wówó.
I'm not looking for money.
Èmi ò wá owó.
I'm not looking for money.
Mi ì wá connection.
I'm not looking for connection.
Náà rárá.
Not at all.
Ìbùkún Ọlọ́run
The blessings of God that make someone rich without adding any sorrow to it.
òun ní múni là láì fi làálàá kún. Bàbá wa Oyèlámì kò wá owó.
Our father Oyelami is not looking for money.
Bàbá ń bá wa sọ̀rọ̀ ọjọ́ kan ní odò wa.
He was talking to us one day at Odowa.
Ó lẹ́yìn ọmọ mi.
He said, "My children,"
Ó ní mo ní àní tó àti àní ṣẹ́kù.
he said, "I have enough and in excess."
Mo kọ́kọ́ wo, mo kọ́ mo Mo concentrate sí gbólóhùn yẹn.
I was looking at him. I focused on that statement.
Wọ́n tún tún sọ.
He repeated it.
Ó lẹ́yìn ọmọ mi.
He said, "My children,
Ah, mo níre ó tún dà á lẹ̀.
I have goodness that is overflowing.
Mo tún listen.
I have goodness overflowing."
Mo ṣáà tẹjúmọ́ wọn ṣá.
I listened to him. I was focused.
Wọ́n ní wọ́n wòlíì pupa ó tẹ̀ yé tẹjúmọ́ mi. Ah, ọ̀rọ̀ jábọ́ ní sa.
I said, "Why?" He asked me, "Why am I focused on it?" I said, "Because of what the words."
Ó lè rí mi dúró sí nínú ayé mi mo ṣe tẹjúmọ́ yín.
And the words has a place in my heart. That's why I'm focused on you.
Praise the Lord.
Hallelujah.
Ọjọ́ tí Akálà wá sọ́dọ̀ bàbá ni mo mọ̀ pé yẹ.
The day Akala came to Father Oyelami, that's the day I know.
Ó gbé 50 million wá bá bàbá nínú pé bàbá ní.
He came with 50 million to our father.
Mo sọ fún ẹ pé mi ò lówó ní àbí mo sọ fún ẹ pé ebi ń pa mí nu
And I told him, "Did I tell you I don't have money or I'm hungry?"
Pásọ Ayọ̀, ẹ lọ mú lọ sínú store, ẹ mú lọ káàkiri, ẹ mú lọ síbi tá a ti ń yẹja, ẹ mú lọ síbi tí gbogbo. Mo ní ànító àti àníṣẹ́kù. Ìwọ gbé 50 million.
And he ordered Pastor Ayo to take him to where the stores are. You came with 50 million.
Ìwọ gbé 50 million wá, ìyà ń jẹ àwọn kan ń gbòòrò.
You came with 50 million here and people are suffering.
Supermarket wo ló wà nínú igbó yìí tí mo fẹ́ fi 50 million tí mo fẹ́ lọ ra nǹkan bẹ̀?
Supermarket is in this forest. I want to use 50 million to buy.
Bó o bá pín owó ìfún àwọn èèyàn, ẹ lọ máa ta sàn tó ẹ 50 50 naira, 50 50 naira, 50 50,000, wọ́n á jèrè ń bẹ̀.
If you share this money to people, 50 50,000, go and start selling.
Bàbá sọ gbólóhùn kan.
They will make money.
Ó ní tó o bá palẹ̀ owó ẹ mọ́, kó o máa lọ ní ìsìn, wọ́n yà ń wèrè. Ah!
Baba made a statement that if you don't go with your money, I will run you mad.
Ọlọ́run. Odidi governor.
A whole governor.
Ó wá wọ bí ó wá fún sàárín.
When he was going, he was not blowing his siren.
Bàbá ní láyé ẹ. Ah!
When I said in your life,
Àwa ìránṣẹ́ Ọlọ́run sì àti ẹ̀. Ah!
We ministers of today,
Èmi ò wówó.
I'm not looking for money.
Èmi ò wówó.
I'm not looking for money.
Èmi ò jẹ́ lábẹ́ Tinubu o.
I'm not eating under this present government.
Bó ṣe ẹ̀dúpẹ́, àdúrà mi ń gbà lórí àwọn àdúrà burúkú burúkú, tèpètèpè ni mo fi ń gbàdúrà fún wọn láti ìbẹ̀rẹ̀ ọdún yìí.
I thank God that my prayer has been answered over the Fulanis.
Tèpètèpè. Ìkan wá wí tán, ó lóun ò ní pẹ́ kú.
Nígbà tó bà ilẹ̀ Yorùbá jẹ́ tán.
One now said he will soon die when he has destroyed Yoruba land.
Bọ̀dá yín tó wà lógùn State. Ó lóun ò ní pẹ́ kú mọ́.
They will soon die.
Ó lóun sì fẹ́ kí Nàìjíríà dá lójú òun, Nàìjíríà ò lè dáa.
And he wants Nigeria to be better in his lifetime. I don't think it can happen.
Ti bà gbogbo nǹkan jẹ́ tán.
Destroy things.
Wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti bọ̀nà jẹ́.
You destroy both outside and inside.
Ó mú àwọn ọba ilẹ̀ Yorùbá, ó sọ wọ́n dìdàkudà.
He turned the kings in Yoruba land to something else.
Òun gangan ló borílẹ̀-èdè yìí jẹ́.
He's the one that destroyed this nation.
Gbogbo ohun tá à ń sọ wọ̀, òun ló ba ilẹ̀ Yorùbá jẹ́.
All what we are saying is the cause.
Àìmọye àwọn tó tẹ̀ mọ́lẹ̀, àwọn tó lógo, tó lógo.
Uncountable glorious people that he has stepped on.
Lórúkọ. Nínú àwọn army tó padànù.
Uncountable armies that he killed.
Tó lọ ṣámẹ̀bọ.
I went to leak secrets.
Ẹ rí lágbájá ni.
Can't you see so and so?
Ó lọ ṣámẹ̀bọ fáwọn Fúlàní.
He exposed them to the Fulanis.
Ó wá lóun ò ní pẹ́ kú.
And I said he will soon die.
Ẹ wo bí.
Look here.
Èmi ò tiẹ̀ dẹ̀ wá gbàdúrà kẹ́ kú.
I'm not praying you die now.
Kẹ́ ẹ máa kẹ̀.
That you just be getting rotten.
Lójú ayé yín báyìí kẹ́ kẹ́ ẹ máa jẹrà.
In your lifetime, you get rotten, decay.
Olóòtú ti ń palẹ̀ ẹrù mọ́.
And he's packing his things.
Ẹrù wo ló kó wá sáyé tẹ́lẹ̀?
Did you bring anything to this world before?
Tó ń palẹ̀ mọ́.
So you are packing your things.
Bà orílẹ̀-èdè jẹ́.
You destroy the whole nation.
Àwọn ọba wa wá di gbẹ̀wù dání.
Our kings now become nothing.
Àwọn tí ò tọ́ sọ́ba.
Those that does not deserve to be king.
Wọ́n fi wọ́n sọ́ba torí ẹ̀ orí ìpèrè adé ilẹ̀ Yorùbá wá ń ṣàìsàn.
They now make them king. Now the throne is now sick.
Èmi ò gbàdúrà àlàáfíà fún gbogbo yín o. Mo
I'm not praying for all of you, not at all.
Tóṣù 2 á fi pé lọ́dún yìí.
For the next 2 months,
Àdúrà òdì tẹpẹtẹpẹ.
I'll be praying negative prayers.
Tí wọ́wọ́ tí wọ́wọ́.
Naked.
Ọmọ tẹ́ ẹ bí táyà tẹ́ ẹ ní.
With your wife, with your children.
Ni mò ń gégùn fún lọ́wọ́lọ́wọ́.
I'm casting spell on all of you.
Sọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè dìdàkudà.
You turn the youth to something else.
Ẹ̀yin lẹ gbé Boko Haram kalẹ̀, ẹ̀yin lẹ gbé herdsmen kalẹ̀, ẹ̀yin lẹ pa àwọn èèyàn.
You establish Boko Haram, you establish herdsmen,
Ẹ̀ ń fi owó orílẹ̀-èdè ẹ fi ń ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Using the resources of this nation to spill blood, making people to cry.
Kówó jẹ pa àwọn èèyàn lẹ́kún. According to tí mo gbọ́,
According to what I heard,
former governor Zamfara,
former governor of Zamfara State,
játijàti tó ń pè ní Matawalle yẹn, ṣé PAN yẹn ti bẹ̀ sí tó àṣírí ẹ̀?
One of his aides is already exposing him.
Alájẹ́ lè ní àbíkílẹ̀ máa ń pè é.
Allegedly.
Wọ́n náà ti mú.
Allegedly.
Ó ti sá.
He ran away.
Ẹ lè bọ́ mbẹ̀.
You can't escape from there.
Àwọn ọ̀dọ́ tó lógo tó ní vision.
Youths that have name, that have vision.
Àwọn tó lógo tó mọ̀ nípa ètò.
You that have the knows about good program.
Tí wọ́n lè fi ògo wọn sọ orílẹ̀-èdè.
That they can use their glory to expand a nation,
Wọ́n lè fi ògo ayé wọn transform orílẹ̀-èdè.
To transform a nation.
Tí wọ́n lè fi ògo ayé wọn transform orílẹ̀-èdè ayé.
They use their glory to transform the world.
Ẹ dẹ̀ sọ wọ́n ní ìdàkudà.
Turn them to something else.
Alágbára wa ń ṣe bí ọ̀lẹ.
The powerful one is now behaving lazy.
Ẹni tó gbọ́n wa ń gọ̀.
The wise now becomes foolish.
Wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ olóòótọ́ donírọ́.
Many truthful persons, they've turned them to liars,
Wọ́n máa wọ agbádá ìbànújẹ́.
Putting on garment of sorrow.
Mò ń wò kan, ọmọ ẹ̀ ló ń mú kiri báyìí. Nínú àwọn mínísítà Nàìjíríà, ọmọ ẹ̀ ló ń mú kiri. Ó ti fi ọmọ ẹ̀, ó ti fi ọmọ ẹ̀, ó fẹ́ fi rule wọn ní state tó wà. Ọmọ ẹ̀ ló ń mú kiri. Olúwa ní wo ohun tí ó ṣẹlẹ̀ sí nígbẹ̀yìn. Wo wo wo, kò pẹ́ mọ́. Wọ́n máa fọmọ yẹn rúbọ ọmọ lọ́wọ́ ẹ̀kọ́ lẹ̀. Olúwa ló sọ fún mi bẹ́ẹ̀. Ẹ bà orílẹ̀-èdè jẹ́, ẹ tún láyọ̀. Àwọn reverend, àwọn bíṣọ̀bù yín, wọ́n á tún gbàdúrà fún yín, wọ́n á fún yín lóní communion jẹ. Wọ́n bà ayé jẹ́, wọ́n bọ̀nà jẹ́. Wọ́n á bá wọn sòótọ́, àwọn tó ń sòótọ́, wọ́n á sọ wọ́n sẹ́wọ̀n. Àwọn tó bá ń parọ́, wọ́n á máa promote wọn.
They promote those telling lies, imprison those saying the truth.
Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè ibi. Tinubu mi wá o. Sórí nǹkan kan tèmi fẹ́, gbogbo eléyìí tó sì ń ṣe yẹn, Ó ní tí wọ́n bá ti rí Fúlàní tó gbébọn dání, kan pa wọ́n. Èyí tó bá ti da màálù tán rí ìbọn lọ́wọ́ ẹ̀, pípa. Wọn gbọ́dọ̀ da màálù mọ́ kékeré nìyẹn. Announce, fellow Nigeria, I divide Yorùbá, Igbo, Middle Belt, Niger Delta, Ukere, kí ló tún kù? I divide Hausa, everybody go on your way.
On your own.
Ìkan yẹn gan nínú mi dùn sí fún ọ.
If you do that, I'll be happy with you.
Má fara wé ọ̀gbẹ́ni Ogun State yẹn o.
Don't compare yourself to that one from Ogun State.
Sọ̀rọ̀ tó lè ṣe. Ah!
That's all you can do.
President Tinubu.
President Tinubu,
Ah, màá ti fẹ́ràn ẹ jù.
I love you so much.
Inú mi á dẹ̀ dùn sí ẹ gan tó bá ṣe.
I'm very happy with you if you can do that.
Má jẹ́ àdìbò 2027.
Don't let's vote in 2027.
Kò síbò.
No election.
A fẹ́ ìbò.
You don't want election.
Àwọn olè náà lọ tún wà ńbẹ̀, àwọn olè náà ń padà bọ̀.
It is thieves that is there, and thieves will come back.
Sọ fún àwọn Israel àti US kó pa gbogbo wọn dànù.
Tell Israel, US to kill all of them.
Màá bá ẹ bẹ Israel, màá bá ẹ bẹ US, wọn nípa ẹ, wọn nípa ẹ. Àwa lọ́lọ́run, ẹ̀yin lẹ́ẹ̀ni. Àwa lọ́lọ́run.
We have God. We have God.
Pín orílẹ̀-èdè.
Divide this nation.
À, pín orílẹ̀-èdè.
Divide this nation.
À ń ṣe one Nigeria.
We are not just one Nigeria.
Ó pa ọ̀tá ọmọ mi, ó wá ní kí n máa bá ọ ṣọ̀rẹ́, kò possible.
You can't kill the enemy of my or a friend of my child and say we should be friend.
Mọ òtítọ́. Pín orílẹ̀-èdè yìí o.
Divide this nation.
President Tinubu, pín orílẹ̀-èdè.
Divide.
Ó ń wù mí, ohun tẹ̀mí fẹ́ gan mo sọ̀hún.
I've told you what I want.
Ìsọtẹ̀yàn mi.
I don't told you what I want.
Wá torí èmi wòlíì Ṣẹ́gun níjọ àpọ́sítélì, pín orílẹ̀-èdè.
Kill them because divide because of I, Prophet Shegun, because of Christ Apostolic Church.
Oníkálukú lọ́lọ́ ẹ̀ka wá mẹni tó lọ́lọ́run.
Let everyone go and we know who have God. Who has God.
President Tinubu, pín orílẹ̀-èdè. Don't listen.
Divide this nation.
Don't listen to any. Pínpín ni, pínpín la fẹ́, pínpín.
Divide, divide,
President Tinubu, pínpín, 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 pínpín nísinsìnyí.
Divide. Divide the nation now.
Gbogbo àwọn tá a kó síbẹ̀ ló lè.
All those in positions are thieves.
Ó lè ní wọ́n, ó lè.
They are all thieves.
Bí ọ̀rọ̀ Fẹlá, bí I'm robber, I'm not a thief. You be thief. I no be broke. You broke. Argument, argument. Ẹ̀yin iṣẹ́ yìí ò sí láyé mọ́ ni. Ẹ́? Olè yìí náà, àwọn olè náà ló ń bọ̀. Àwọn olè, olè, olè lẹ́ ń dìbò fún.
Those that are there are thieves. Those coming to take over are also thieves.
Àwọn ọmọ olè ló. Kí ló dé tẹ́ ẹ fi sọ pé politics, politics, olè lẹ́ ló ń jà mẹ́ẹ̀?
Why are you people so crazy and mad about politics?
Ṣé ẹ lọ sòótọ́ ni?
It's all because they are thieves.
Èwo ló sọ òtítọ́ nínú yín? Ohun tó ń pa mí lẹ́kún tí mo fi ń gégùn fún gbogbo yín ni mò ń sọ yìí o.
That's what makes me sad, and I'm casting spell on all of you.
Ohun tó ń pa mí lẹ́kún.
That's what makes me sad.
Mo máa gbàdúrà kan láìpẹ́ yìí.
I'll pray a prayer very soon.
Orí òkè inú aginjù mo ti máa lọ gbà á.
I'll pray it in the wilderness, on the mountain.
Màá kó ata ìjọsìn sí inú fùrọ̀ mi. Màá fi wèrèpè, màá fi gbo ara. Tẹ̀gúntẹ̀gún ni. Lórí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà lórílẹ̀‐èdè. Àdúrà tí ò ní mẹ́sì, àdúrà ẹ̀gún, àdúrà ìrora, àdúrà ìrora.
Prayer of pain. A prayer that has no mercy.
Tí kò lè sí àlàáfíà tàbí ọmọ tẹ́ ẹ bá bí tí ò lè sí àlàáfíà fún ọmọ nínú ìran wọn.
But there will be no peace for any of your children.
President Tinubu, pín orílẹ̀-èdè yìí o.
President Tinubu, share this nation, divide this nation.
Kò sí hospital.
There's no hospital, no good hospital.
Hospital tó dáa. Gbogbo ọ̀pọ̀ Phensic, Panadol tá à ń lò, fake ni.
Most of the medications, drugs are fake.
Paracetamol fake. Ẹ́? Pín orílẹ̀-èdè, Tinubu.
Divide this nation.
Inú mi á dùn sí ẹ o.
Very happy with you.
Ọlọ́run, máa lọ jókòó síwájú Ọlọ́run báyìí.
Gbogbo ohun tó ti ṣe, kọ́lọ́run dáríjì ẹ̀, Ọlọ́run.
I will sit before God to beg for forgiveness.
Báwọn wòlíì ò bá lé, èmi ò ní ká ẹ má wá, èmi gan ready already. Ó tiẹ̀ máa tètè yá. Àdúrà èpè yẹn á yá dáadáa náà gba ẹ̀wọ̀n. Pé orílẹ̀-èdè yìí,
By this nation.
ìnira ń dé bá àwọn èèyàn. Ara ní àwọn èèyàn.
People are in pain. People are in pain. They're in affliction.
Àwọn tó wà lábúlé, wọn ò nísinmi, wọn ò lè sùn.
Those in this village cannot sleep.
Wọn ò lè sùn, wọn á máa ronú ikú.
They'll be thinking of death.
Pé orílẹ̀-èdè yìí, ó ti tó gẹ́.
Divide this nation is enough.
Ní orílẹ̀-èdè yìí, A fẹ́ gbàdúrà.
Divide this nation. We want to pray.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's tell God.
Fi àánú àti orí ọ̀fẹ́ tó ga jù bá mi lò.
Use mercy and grace of the highest order to relate with me
Ní gbogbo ìrìn àjò mi lọ́dún yìí.
throughout my journey this year.
Má ṣeré o. Fi àánú àtorí ọ̀fẹ́ tó ga jù bá mi lò.
Use mercy and grace to relate with me. To relate with me.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.